Àwọn ìgbìrà tó wà ní gbogbo agbègbè báyìí náà wá wò ó láàárọ̀ ìtàn sọ pé à mi ò tí ì rí nǹkan kan pé kí n wá wo oko wọn bọ́n ṣe ṣe sí gbogbo ibi nìyẹn o. Ẹ wo orí oko o. Ẹ wo nǹkan tí àwọn Fúlàní darandaran ń dánwò. Ibi tí èèyàn ti ná owó tó tó báyìí sí, tó jẹ́ pé in the next 3 months àwọn ẹ̀gẹ́ ẹ̀ máa mature, tá a dẹ̀ máa retí pé at least millions of naira máa jáde ńbẹ̀. Ṣùgbọ́n ẹ wo nǹkan tó ṣẹlẹ̀ báyìí o. Ẹ wo orú nǹkan tí àwọn darandaran ṣe sí báyìí o.
Àmọ́ inú ìlú inú Oǹdó mẹ́kìtì náà la ṣì wà. Èyí tó ṣẹlẹ̀ yìí ó légbà kan jọrin o. Nígbà tí mo wo fọ́nrán yìí, omi póró jábọ́ lójú mi. Ǹjẹ́ ẹ mọ ohun tó fà á? Mo wo orílẹ̀-èdè Nàìjíríà títí àti àyè tó orílẹ̀-èdè Nàìjíríà wà, ká wá wo ẹnìkan ṣoṣo tó gira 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 gira, tó pọnú pọnú pọnú, tó fara gbàrúwẹ̀, tó ṣarajọ, tó gbálé, tó gbá ọ̀nà, tó wá wá odidi ilẹ̀ tó tó éka 4. Subhanallah, mímọ́ ni fún ẹ o, Ọlọ́run bá. Ó wá dákọ nítorí pé iṣẹ́ àgbẹ̀ ni ló mọ̀, níṣẹ́ tó rí fi rán iṣẹ́ tó rọ̀ ọ́ lọ́rùn tóun fúnra rẹ̀ dẹ̀ yàn láàyò. Níṣẹ́ tí ṣe sọ̀lọ̀ tí wọ́n tọwọ́ èèyàn bọ̀lẹ̀. Ó dá oko yìí, ó lówó ní kẹ̀kẹ́ oko éka 4 ọ̀tọ̀ọ̀tọ̀, pákí lọ báyìí, àgbàdo lọ bẹ́ẹ̀. Á ṣàfihàn ẹ̀ fún yín torí fọ́nrán ẹ̀ wà ńlẹ̀ o. Ẹ gbọ́, iṣẹ́ táwọn Fúlàní darandaran ń ṣe nìyẹn o. Ni mo fẹ́ fi kẹ́ ẹ wá wò, ni mo fẹ́ kẹ́ ẹ wá rí. Èkìtì lélẹ́yìí ti ṣẹlẹ̀ ní Ìkẹ́rẹ́ Èkìtì. Nínú Ìkẹ́rẹ́ Èkìtì ní ìṣẹ̀lẹ̀ yìí ti wáyé lóru mọ́júmọ́ àárọ̀ ìní. Òun náà ni wọ́n ti wọnú oko olóko tí wọ́n ń fa pákí ẹ̀gẹ́ ẹlẹ́gẹ̀ẹ́ tí wọ́n ń fà á tu fún màálùú tí wọ́n láti jẹ. Ṣẹ́gẹ́ ẹlẹ́gẹ̀ẹ́ ni wọ́n ń fà tu àbóríire ara wọn. Ṣé gbàdo onígbàdo ni wọ́n ń fún màálùú wọn jẹ ni àbọ́jọ́ ọ̀la wọn? Ọ̀bẹ ń bàkọ̀jẹ́ ni, ọ̀bẹ ń jó ń yọ̀, ó ń dunnú. Ẹ mọ̀ pé lé ara tòun fúnra òun lòun ń bàjẹ́. Ìtú táwọn Fúlàní ń fi Yorùbá palẹ̀ rí yìí o. Gbogbo ọmọ káàárọ̀ òjíire, à ń wí bí aláìwí, a máa ń sọ bí aláìsọ. Ṣáwọn tó jẹ́ kí wọ́n gbọ́ wa, ṣé wọ́n ń gbọ́ wa ṣá? Ṣé gbé àtàròyé wa yìí ṣó ń kàn wọ́n gbọ̀ngbọ̀n? Nítorí pé tó bá jẹ́ pé wọ́n ń gbọ́ wa, ìdóòlà lírú ọ̀rọ̀ báyìí ló ń ṣètọ́ka sí fún wa. Àwọn wo la wá ní lólùdóòlà tó tayọ ìjọba o? Kékeré ń tàlàbà nù bèjì kó tó kàlàbà ó kàn dòwú náà. Mélòó láràlú fẹ́ ṣe fúnra wọn? Ọ̀nà wo láràlú fẹ́ gbà fi gbèjà ara wọn nú eléyìí? Kò wá ń ṣe ìka ojúmọmọ mọ́, ó wá di àfi ọ̀gànjọ́ òru ṣe. Wọn ò dá ẹran jẹ lójúmọmọ mọ́ o. Òun ló ṣẹlẹ̀ ní Ìkẹ́rẹ́ Èkìtì. Bá a bá ń sọ, kì í ṣọ̀rọ̀ ọ̀rọ̀, àfihàn fọ́nrán ẹ̀ wà. Òun náà lẹ́dẹ̀ ń wò yẹn o. Oko lẹ̀ ń wò tó sùn lọ sálára yìí. Ṣé ẹ rí bí wọ́n ṣe tẹ gbogbo igi ẹ̀gẹ́? Ṣé ẹ rí bí wọ́n ṣe tẹ̀wọ́ tí wọ́n tẹ gbogbo igi àgbàdo ọ̀hún tí wọ́n tẹ̀rẹ̀ tó bí bá bí ni kílẹ̀ ọ̀ máa bòṣìkà o, nítorí pé tẹ̀sí a máa bẹ́ sítọ̀kọ̀, a máa bọ́kọ̀ tàgàdà náà a máa bá a. Gbogbo èèyàn tó bá wò ṣùṣù tó lè ṣerú eléyìí fẹ́ da ẹgbẹ́ ẹ̀, Onítọ̀hún ò rántí ọjọ́ àti sùn o, ó ti gbàgbé àti bọ̀tán. Òógùn àti iṣẹ́ káti ẹ̀ wá ròyìn pé ọ̀gbẹ́ni ẹni tó ní oko yìí, ṣé ó lè dá gbogbo oko yìí ro ni? Lápá abẹ̀yẹn ká tún mú tàwọn yẹn wọ̀, nítorí pé béèyàn bá fẹ́ dáko éékà 4 gẹ́gẹ́ bí ohun tá a gbọ́ àtọ̀rọ̀ tó jáde yìí, àwọn oníṣẹ́ tó máa kó sóko yẹn, torí pé tó bá ní kòun nìkan sì yàdé, ẹnu oko yẹn ní òkú sí, kò lè parí ẹ̀kìtì èkú, torí pé kò ṣe nǹkan tó rùn láti rò. Ẹ wá gbàgbé ni ìpele ká tó dáko, ìpele pọ̀, mẹ́ta náà ni o. Àmọ́ propagation ni first one, ká pako, wọn á kọ́kọ́ pako lọ́nà, cultivation tẹ̀lé, wọn á wá kọbè, plantation ní kẹta, tó máa bẹ̀ ní wá ti nǹkan bọlẹ̀. Lẹ́yìn yẹn àgbẹ̀ ṣẹ̀ṣẹ̀ máa wá jókòó, ló máa fọ́ lẹ́wọ́n, ló máa retí èrè oko. Wàhálà tó ṣe, ṣé wọ́n jẹ́ kó jẹ́ báyìí? Ó fọwọ́ ṣe wàhálà, ó fojú ẹ̀rí wàhálà tó ṣe, àmọ́ ẹnu ẹ̀ ò jẹ́ wàhálà ẹ̀. Ó dẹ̀ dá mi lójú pé eléyìí kì í ṣe kò sínú àdúrà tó ń gbà. Àmọ́ ẹ wo bí táwọn Fúlàní gbà yọ sí i. Bá a bá ń wí, wọn á là ń wí jù. Bá a bá ń sọ, wọn á lálásọ tọ́ ọ̀rọ̀ ni wá. Ṣé ètò ń ṣẹlẹ̀ yìí dáa? Nígbà tẹ́ fi ẹ̀yà tiyín lẹ̀, tẹ́ ẹ wá sórí ilẹ̀ onílẹ̀, tẹ́ ẹ wá ń ba nǹkan rẹ̀ oko wọn jẹ́ ń bẹ̀. Wọ́n sọ ọdún débi pé ọ̀rọ̀ yìí tó kọ àwọn ìgbìrà tí wọ́n ń gbé ní Èkìtì ń bẹ̀, tí wọ́n fi bẹ̀ ṣe lé, táwọn náà tó jẹ́ṣẹ́ ọ̀gbìn ni wọ́n yàn láàyò, wípé nígbà táwọn ìgbìrà yìí gan gbọ́ ohun tó tẹnu tí wọ́n náà jáde ni pé à ṣe léyìí lẹ́yìn ṣìrì ẹ máa bọ̀ kẹwàá ohun tó ń fi ojú tiwa rí lọ́dọ̀ tiwa lọ́hùn. Tó nínú fọ́nrán tẹ̀ ń wò yìí, ìpè ti lọ o sọ́dọ̀ ẹ̀yin ìjọba. Àmọ́ kí n tó mẹ́nu lọ apá abẹ yẹn, ẹ jẹ́ n sáré play fọ́nrán fún yín kẹ́ ẹ gbọ́ àlàyé lẹ́nu ẹni tí ìṣẹ̀lẹ̀ ọ̀hún tó ṣẹlẹ̀ sí gangan, torí pé òun ló ní oko ẹ̀, ó dẹ̀ fẹnu ara ẹ̀, ó fi túfọ̀ ara ẹ̀. Ẹ jẹ́ ká jọ lọ gbọ́.
Appropriate authority. Ẹ̀yin ọmọ Nàìjíríà, ẹ wo nǹkan tó ń ṣẹlẹ̀ ní orí oko. Àárọ̀ yìí báyìí ni àwọn bọ́dà mi dédé pè mí, wọ́n ní kí n máa bọ̀ lóko, wọ́n ní kí n wá wo irú iṣẹ́ tí àwọn Fúlàní darandaran tán ṣe kílẹ̀ tó mọ́. Oko ẹ̀gẹ́ níbí, èmi mo dẹ̀ ní oko ẹ̀gẹ́ yẹn ní ìlú Ìkẹ́rẹ́ Èkìtì. Wọ́n máa ń pe oko yẹn ní ọ̀nà mọ́là. Ibẹ̀ ni irú nǹkan báyìí ti ṣẹlẹ̀ kílẹ̀ tó mọ́, ní àwọn darandaran náà kó ẹran wọn wọlé, náà dẹ̀ daran sínú oko yìí. Ẹ wo ẹ̀gẹ́ tá a fi owó bówó owó ńlá tá a fi ṣiṣẹ́ sí. Ìgbẹ́ wọn lẹ̀ ń wò nílẹ̀ yìí o, ìgbẹ́ àwọn màálù yẹn lẹ̀ ń wò yẹn o. Gbogbo ibí báyìí, oko tó ń lọ bíi about 4 hectares òní Fúlàní da ẹran sí kílẹ̀ tó mọ́, tán dẹ̀ ṣe báyìí, tán dẹ̀ parí gbogbo ẹ̀. Ṣe náà ń wú ẹ̀gẹ́ yẹn, bọ́n ṣe ń wú náà ń kó fún àwọn ẹran wọn táwọn ẹran ń jẹ. Ẹ wo nǹkan o. Ṣé a lè sọ pé ìjọba wà ní Nàìjíríà báyìí? Àbí ká sọ pé àwọn tó ń ṣèjọba, ká sọ pé wọn ò mọ ojúṣe wọn? Torí tó bá jẹ́ pé ìlú tí ìjọba wà ní, tí àwọn tó dẹ̀ ń ṣèjọba tán mọ ojúṣe wọn, kò sẹ́ni tó lè déédéé wọnú oko ọmọ ẹnìkejì ẹ̀ kó dẹ̀ dánrù nǹkan báyìí wò lóru mọ́jú. Àmọ́ mò ń ṣe eléyìí kí gbogbo ọmọ Nàìjíríà kán lè mọ nǹkan tí à ń fèsì lápá ibí lórí oko. Àwa tá à ń ṣiṣẹ́ oko nílẹ̀ Yorùbá, pàápàá lẹ́kìtì ní Ìkẹ́rẹ́, ẹ wò ó, inú oko mi ní. Nígbà tí a bá sọ wípé kí ìyá má jẹ ìyàwó àtọmọ, káwa náà kó má dẹ̀ di pé ṣe ni à ń tọrọ jẹ àbí ṣe là ń hùwà tí ò tọ́ nínú ìlú, tá a wọnú oko lọ, tá a ṣiṣẹ́ oko, tó wá di pé òru gànjọ́ ni àwọn Fúlàní náà dẹ̀ kó ẹran sí, náà ṣe gbogbo oko yẹn bó ṣe wù wọ́n. Ẹ máa wò ó, Ẹ wo nǹkan tó ṣẹlẹ̀ lórí oko lóru mọ́jú. Ìránṣẹ́ Ọlọ́run ni mí o. I'm a pastor, I'm a clergyman. Mo dẹ̀ ń ṣiṣẹ́ oko torí pé mi ò fẹ́ wojú ọmọ ìjọ, mi ò dẹ̀ fẹ́ hùwà àìtọ́. Mo dẹ̀ gborí oko lọ wípé at least kọ́mọ àtìyàwó kan lè jẹun, kí n lè bọ́ wọn properly, èmi náà kí n lè keep integrity mi as a man of God. Ṣùgbọ́n ẹ wo nǹkan tá a bá pàdé o. Ẹ wo irú ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀ lórí oko o. Gbogbo àwọn tá a jọ dáko síbí báyìí, the same thing náà ń lament. Àwọn ìgbìrà tó wà ní gbogbo agbègbè báyìí náà wá wò ó láàárọ̀ ìtàn sọ pé à mi ò tí ì rí nǹkan kan, pé kí n wá wo oko wọn bọ́n ṣe ṣe sí gbogbo ibi nìyẹn o. Ẹ wo orí oko o. Ẹ wo nǹkan tí àwọn Fúlàní darandaran ń dánwò. Tá a dẹ̀ sọ pé ìjọba wà ní Nàìjíríà, tá a dẹ̀ sọ pé àwọn kan wọ́n ń ṣèjọba lé wa lórí nínú ìlú yìí. Ẹ wo orú ìwà àtìṣe tí àwọn kan ń wù torí pé wọ́n fẹ́ bọ́ ẹran wọn. Àwọn náà gbàgbé pé irú iṣẹ́ yìí, owó la fi ṣe. Ibi tí èèyàn ti ná owó tó tó báyìí sí, tó jẹ́ pé in the next 3 months àwọn ẹ̀gẹ́ ẹ̀ máa mature, tá a dẹ̀ máa retí pé at least millions of naira máa jáde ńbẹ̀. Ṣùgbọ́n ẹ wo nǹkan tó ṣẹlẹ̀ báyìí o. Ẹ wo orú nǹkan tí àwọn darandaran ṣe sí báyìí o. Ẹ wo orú ìwà tí àwọn ènìyàn tó jẹ́ pé tara wọn nìkan náà mọ̀ tán mọ́ tọmọ ẹnìkejì wọn. Ẹ wo orú ìwà tó wù kílẹ̀ tó mọ́. Ẹ wo orú nǹkan tán dánwò. Ẹ wo bọ́n ṣe ṣe ẹ̀gẹ́. Ẹ wo àwọn ẹ̀gẹ́ lẹ̀ ń wò lẹ̀ yìí o. Wọ́n dìídì wọ́n ń wú fún ẹran wọn kẹ́ran wọn jẹ́. Ẹ wò ó, ṣe ń rí? Ṣe ẹ̀yin ọmọ Nàìjíríà ń rí báyìí o? Gbogbo ẹ̀yin ọmọ Ìkẹ́rẹ́, kété ọmọ Ìkẹ́rẹ́ sì ń rí bẹ́ẹ̀ o. Irun kì í darandaran ṣe lórí oko bẹ́ẹ̀ o. Ìrí kan ti ṣokora bẹ́ẹ̀ o. Ṣé èyí náà dá bẹ́ẹ̀ lùlù kan léjọba o? Ṣé irú èyí náà bẹ́ẹ̀ ṣó ṣe métí gbọ́, ṣó ṣe mójú o? Lùlù kàwí ìrà kan ń ṣèjọba lé a lórí o. Kí ọ̀nìyàn kan dẹ̀ bọ́ sórí oko bẹ́ẹ̀, kan sórí oko bẹ́ẹ̀ yìí, kan bá kété òkè lórí oko jẹ́. Sí ń rí o, ọmọ Ọ̀kẹ́rẹ́ hàn kété lulẹ̀ lóko ìjàre bá mójú o. Kí n dẹ̀ bá mi share video. Let this video go viral. Let it get to the appropriate authority, even to the president and the governor. Let them see what we are facing. Let them see what the Fulani herdsmen are doing to us. The Igbira people, they protested some days ago against this thing, yet nothing has been done. Please and please, Nigeria, my fellow Nigeria, this is what we are facing in the farm. This is what we are witnessing on daily basis. It happens. Please and please, the appropriate authority. Ẹ̀yin ọmọ Nàìjíríà.
Tó ẹ káàbọ̀, ṣé ẹ ti gbọ́ ọ̀rọ̀ nìyẹn o. Ohun tí mò ń sọ bọ̀ látàárọ̀, òjíṣẹ́ Ọlọ́run lẹni tí wọ́n hùwà yìí sí. Ẹ wo bó ṣe pa kítí mọ́lẹ̀, tó sán ṣòkòtò, tó múṣẹ́ ṣe gbogbo iṣẹ́ tó wá ṣe. Ẹ wọ́ wà ń Fúlàní òun lẹ rí ń bẹ̀ yìí o.